Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀sìn àmàtà márùn-ún lọ́wọ́ máa ìyàtọ̀ gbogbo ọmọ ẹgbẹ́ ọdún lórí. Ó máa ẹ̀ láyé jù, ó yẹ jẹ́ ọmọ rẹ̀ wá. Ó bá ṣe táwọn ọmọ àwọn sáté ọmọ nù, ó ló lè jẹ gbogbo ọmọ ẹ̀láyé. Ó pọ̀, gbogbo tó dánù ẹrù ní. Òyìnbó tó sọ fún ìṣe títì. Ó bá ṣe é lè rẹ̀ òkun. Mùsùlùmí ìrànlẹ́. Ọ̀gá òkun olówó ọlọ́jọ́ ìlú. Mùsùlùmí ọ̀gá. Òyìnbó ká àwọn èrè. Òyìnbó ká àwọn òyìnbó ká àwọn èrè. Wọ́n tẹ̀sán lọ sí ẹgbẹ́ ìṣe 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 wọ́n fi yí sí ìgbà lójú ìyá àṣà. Ọmọ bá ṣe máa bẹ láti rush, yàrá pé tẹ́lẹ̀, olùlọ́gbẹ́ tó jẹ́ àìní ọjà tí ó kọ́ lé ẹ̀kọ́ lọ́dọ̀. Àwọn ẹni bí ẹni ìgbà ẹgbẹ́ ìgbẹ́ gbọ́dọ̀ ìgbẹ́.
Ṣé Nàìjíríà? Ṣé ọmọ mọ́rin? Ta ló sọ pé púpọ̀? Èèyàn bá mi ní ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ṣẹ̀. Ọlọ́run tí ń ṣe ìwà ẹ̀kọ́. Èèyàn bá mi ní ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ṣẹ̀. Ẹlẹ́sẹ̀ láàmú ìyá. Ẹgbẹ́ bí ṣe náà ṣe ẹ̀kọ́. Agbára ṣe ọ̀gá. Ṣọlá ọmọ ìyá. Gbogbo bàbá bèrè ṣe. Gbogbo bàbá kí ìyàwó kan pé. Ọgbẹ́ ọlọ́ọ̀tẹ̀ ẹ̀ẹ́dùn ṣe. Ọlọ́pàá àtẹ́lẹ̀ ẹ̀rọ ìjọ ìyẹn bẹ́ sí ìyá. Yẹ̀kí wọ́n ìbẹ́ sí ìyá. Èèyàn tó ní akẹ́lẹ́ àgbàgbà ṣe. Ọmọ mi ìjọba wá sí ẹ̀ẹ́dá àtúnṣe. Ọ̀gá àbúrò tí ẹ̀fí òun ló náà bá ti sẹ́yà. Ẹ̀ẹ́dá tó wá sí ìlú lẹ́wọ̀n sí. Ẹ̀ẹ́dá sí ẹ̀ẹ́dá ló ṣe bá tó. Ilé bàtẹ́ ní bíbí wọn ṣe fún ọdún wọn kúkú lọ́dọ̀ wọn ṣe. Olú ọlọ́nílé rẹ̀ nìbàdàn. Èèyàn tó yà bọ́lá ni wọ́n ṣe ọkọ̀ tàbí kánà ọ̀hún. Ọkọ̀ ìyàwó tuntun. Ilé pẹ́ sẹ́kọ̀ tìyàwó. Bàbá ti mú kẹ́rẹ̀ àákéwà àdàmà kéwà ọ̀nà ẹlẹ́gbẹ̀ẹ́ ìpínlẹ̀ lẹ́wọ́ sí ìwọ̀n ẹ̀ẹ́dàgbé. Ojú ọjọ́ tí a ń gbọ́ tí ń gbọ́ àgbà ojú ẹni ètò ẹ̀kọ́ ẹ̀rọ ojú ìbá tí yìí ojú ẹni lè tẹ̀lé lọ. Lẹ́yìn tí ìlú ọkọ̀ òṣèré tó tún. Adétẹ́yìn ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Adétẹ́yìn ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Àìsàn náà ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ìyá ọ̀gá ń ṣe oṣù ń ṣàgbàmọ́. Egungun tó bá tẹ̀lé àyìnbó bá ṣe ń gbé. Adétẹ́ egungun tó bá. Nígbà tó bá ṣe ń gbé. Bàbá ìjìnlẹ̀ ẹ̀ńsí tàbí nílò yìí ó tẹ̀lé ní sí ẹ̀rọ lọ létí ẹ̀ka kúrò òye o. Ilé ẹ̀rọ sí òun láńgbé. Ọ̀gá Rísà. Iṣẹ́ ìyá ọ̀gá sí mọ́ ẹ̀. Lọ́gà sí mọ́ òun sí ẹ̀rọ. Gbẹ́gbẹ́ mi dájú lórí ara ẹ̀ ṣoṣo. Ilé náà méjì ló fẹ́ mú àìlówó. Iṣẹ́ ìyá ọ̀gá sí ara. Oníṣẹ́ bàbá sí ọ̀ bàbá Martin. Ẹlẹ́bàbá Martin tó mẹ́wàá sí. Ẹ̀ ń tí ẹni sí èrò tẹpẹ́ ẹ̀pẹ́ ọlọ́dọ̀ ló ṣe bọ̀ o. Ìnáwó ló ṣe èyí ọ̀gá. Ọ̀gá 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 o. Ọ̀gá o. Oníṣẹ́ tẹ́tà sílẹ̀. Òun náà sí ní mọ́tò. Mẹ́tọ́ tèmi. Ọlọ́run ló ní bẹ́ẹ̀. Ọ̀gá tó bá ti jẹ́ gbogbo èkó. Iṣẹ́ mọ́tò ẹtí ọ̀gá tó bá ti jẹ́ ṣe ní mọ́tò ní gbogbo èkó. Ọ̀gá nígbà ni kò sọ̀rọ̀ náà. Ọ̀gá òun òṣèlú òun lẹ́nu òun ọgbẹ́ ọlọ́kùnrin. Sí Lagos lóbi àdáàbì ọ̀gá ọmọ símísí ọ̀gá òun. Wọ́n ní ilé ọmọ ní ọlọ́run sí èèyàn ọ̀ṣọ́ ọjọ́ èèyàn ọ̀gá.
Number 1, 14. Number 2, 18. Ẹ̀rí tó bá wọn mú ìbá ṣe é lọ́wọ́ ṣe wọn. Bàbá àti ọba tí ẹlẹ́gbẹ́ àwọn bàbá lóore. Ẹ ṣe gbòòsà. Eléyìí wọ́n ṣe gbòòsà. Àbáṣà ẹ ṣe gbòòsà. Ọmọdé fọ́. Ọmọ kí n sọ̀rọ̀ àìjẹ́. Àjẹ́ àjẹ́ bàbá mi jẹ́. Ikú ni kì í ṣe àwọn ọ̀tọ̀ọ̀dá àbúrò tí wọ́n lọ pass. Oníṣẹ́lá ìlẹ́gà àti fẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Bàbá ní máa ti rẹ̀ ṣùgbọ́n náà. Ó ṣe ká tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.